Àǹtí Ṣeun, ṣé ẹ mọ̀ pákọ̀ bí ìyá òun, ọkọ ẹ̀ ló nà pa? Ẹ́ Prince ló wà wà ìgbà wo náà pò náà di padà yí? Èwo ló ṣẹlẹ̀? Ó níbi tó ti wà entangle náà nìyẹn. Ó ní àkọ́bí ìyá òun, ó ní ọkọ ẹ̀ ló nà pa. Ó ní kíkó tó wá burst brain mi. Mo ní ẹ má burst ẹ, ẹ lè burst bubble. Ó ní ẹ̀hẹ́n. Ó ní ṣé mo mọ̀ pé ó nà pa tán, ó tún ti wá sin káwọn tó débẹ̀, àwọn ẹbí ẹ̀ sì mọ̀ látòrí pé ó ti sin ìyàwó ẹ̀ kan tó débẹ̀ láti sọ pé ó nà pa. Ó lóun lẹ́fídẹ́ǹsì o. Ó ní àmọ́ ìyá òun gangan ló pa náà yẹn, pé òun ò fẹ́ kọ́rọ̀ yẹn lọ jù bẹ́ẹ̀ lọ. Ó ní ẹlẹ́ẹ̀kejì tóun tó fẹ́ sọ fún mi pé àbúrò òun, ó ní àwọn márùn péré nìyá òun bí, àwọn sì lọ́kùnrin méjì, obìnrin mẹ́ta. Ó ní ẹni tó bí lé àǹtí òun, ó lọ́kùnrin ni. Ó lórí gbogbo máàkì yẹn, ó ní pásítọ̀ lòun náà. Ó ní àǹtí òun náà yìí tán sọ bí evangelist làǹtí òun. Ó lọ́kọ àǹtí òun tó ná àǹtí òun pa yìí, ó ní pásítọ̀ ni. Ẹ máa tún gbọ́, ẹ tí ẹ má ti ṣe. Ó ní mọ́mí òun tá à ń sọ yìí, deaconess ni. Ó ní òun nìkan láàrin ẹbí òun, wọ́n kà òun sí èpè nínú àlùkìámọ̀, èpò nínú àlùkìámọ̀ àwọn. Ó ní àbúrò àwọn tó wá bí last tó jóbìnrin yìí, wọ́n ní ọkọ ẹ̀ tó ń nà, tóun bá ti wà ń bẹ̀ tó wọ́n fẹ́ sọ̀rọ̀ kìíní yẹn, wọn ò jẹ́ kóun sí bẹ̀. Mímú máa pé ó máa ní kó bá sọ̀rọ̀ sójú òun. Mímú jẹ́ kó yà wọ́n pé gbogbo ilé ọkọ ní ìyá wà ní gbọ́dọ̀ máa forí tì. Ó ní sẹ̀kọ́ àwọn mẹ́ta lóbìnrin, ìkan ti kú. Ó nígbà tí yẹn náà tọkọ ẹ̀ máa fi ń nà án, emotional damage, emotional trauma ló máa ń fún ó máa ń traumatize ẹ̀ ní. Ó ní ọkọ sísà òun yìí, tó ń bá dárúkọ ìjọ tó ti ń ṣe pásítọ̀, ó ní in fact ó dárúkọ ẹ̀ fẹ́ mi, èmi náà ò ní dárúkọ ẹ̀ fún yín torí wọn ò lórókún ẹjọ́. Ó send kankan sí mi, ó dábúrò òun ló send ẹ̀ sóhun voice note. Ó dábúrò òun wá kà pé mímí òun ní káwọn máa sọ fún yín pàǹtí mi náà bẹ́ẹ̀ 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 ẹ̀kéde kan wọ́n sọ gbẹ̀ fún òun, wọ́n sọ pé à kúrò ń bẹ́ẹ̀. Ó ní I can't live, I can't live. Sórí fídíò kan tí mo post ló gbé jáde, àbí kí n sọ pé live tí mo ṣe lálẹ́ àná, àwọn èèyàn wá sọ̀rọ̀. 8 o'clock ni mo bẹ̀rẹ̀ live stream mi nísìn, very soon àtó 66. Imagine, ṣé mo wí pé wọ́n ṣe o, woman kan sọ̀rọ̀ ní live stream yẹn, story life woman yẹn, as in, okay, if you want to have a second wife, bro, you can have it. It's not a big deal. Nobody is disturbing not to have a second wife, even third wife or fifth wife. Ìyàwó tó gbé sílẹ̀ ò ṣe fún ní peace. Ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ obìnrin di wèrè o, ẹ̀yin lẹ́ sọ̀rọ̀ di dìgbòlígí o, ẹ̀yin lẹ́ sọ̀rọ̀ di kan tí wọ́n dà yìí o sí nígbà o. Tẹ́ bá tí wàá kọ́ wọn lóró tán, àwọn di àgékù ejò. Mo sì sọ̀tàn àgékù ejò fún yín lálẹ́ àná lórí live stream mi o. Mo sọ ìtàn àgékù ejò fún yín lálẹ́ àná lórí live stream mi. Kí ló dé tẹ́ ẹ fẹ́ pa àwọn ìyàwó yín ná? Why did you want to kill your wife because of another lady outside? Stand beside of your wife, receiving another lady's phone call can kill her. Ẹlòmíì máa wà nínú compound, ara wọn ní compound yìí báyìí ló ń dó. Is it normal? Can you take it? Tọ́pọ̀ tó wá sọ̀rọ̀ báyìí, ó di gbà, ó di gbàm, ó di gbàm. Hey, God of mercy. Ó di nọmọ lọ́mọ pa kí wọ́n tó dé. Mama Dickiness, ẹ fẹ́ kọ́ mọ̀ pọ́mọ yín fèsì a lot of things. Ẹni méjì ò faramọ́ the divorce àbí divorce dẹ̀ ni àbí separation ni kí n pè é.
Bíbélì ò bọ̀, Bíbélì faramọ́ pé kẹ́ máa sin ọmọ yín. Ẹ̀yin ìyá kan wà bẹ́ẹ̀, you have to stay there ni. Another voice note mo tún gbọ́ láàárọ̀ yìí, ọmọ yẹn ti kú òun wàhálà, ó ti wọ́n enjoy rẹ̀ torí pé ọkọ ọmọ ẹ̀ ti wá jọ́ mélòó kan, ó ti wá fún ẹ ní nǹkan, ó ti close mẹ́. Òun náà ti pe ọmọ ẹ̀, mo fún ẹ ní ìṣẹ́jú mélòó kan nísìnyí, kó máa bọ̀, kó tó ẹ kó máa bọ̀. Bọ́mọ ẹ ṣe dé làwọn family ọkọ dé, òní ó máa lọ ilé ọkọ. Ó tún wà ní ọkọ ẹ tọ́gbà tí ilé ọkọ yòó tó wà látò délé ọkọ, tó ti pé ó ti bímọ méjì, ó wá ní kò tí ì lọ́kọ. Ìwọ kọ́ ló pè ńgbà tó lọ tó kú òun bẹ́ẹ̀ ni. Ewu ẹ̀yin ìyá yìí náà tẹ̀ ń dálẹ̀ náà pọ̀ o. Àmọ́ wo tó bá ti gbà kí wọ́n pa ẹ́ sórí, tí ìyá rẹ bá pa ẹ́, ìyá rẹ náà máa kí wọ́n á kì wọ́n á ní ẹ̀kọ́ ọ̀rọ̀ èèyàn, ẹ̀kọ́ àtẹ̀mọ́ra, ọmọ yìí fi yín lẹ̀ lọ, wọ́n sì mọ̀ pé òun náà ló pa ẹ́. Tẹ́gbọ́n rẹ bá pẹ́, wọ́n á kì wọ́n ní ẹ pẹ̀lẹ́, àbúrò yín ló kú, ẹ pẹ̀lẹ́, ẹ̀kọ́ àtẹ̀mọ́ra. Bọ́kọ rẹ bá pa ẹ́, wọ́n á kí ọkọ ẹ, ẹ pẹ̀lẹ́, woman yẹn máa dájú wá fẹ́ yìí nìkan lẹ̀ pẹ̀lú ọmọ báyìí. Woman yẹn dẹ̀ love ìyàwó ẹ o. Nobody knows you are dying inside. Bíyàwó rẹ bá tó pa ẹ́ náà, wọ́n á tó kíyàwó ẹ náà, wọ́n á ní sọ, madam, ẹ pẹ̀lẹ́, àwọn ọmọ ṣe ẹ pẹ̀lẹ́. Don't allow anyone to kill you. Kí wọ́n máa sọ fún wọn pé ẹ pẹ̀lẹ́ lórí ọ̀rọ̀ ẹ. Ẹ ń bá fẹ́ kán kí òun pẹ̀lẹ́, bí a kò lọ gé apá ìkàbí kó gé ẹsẹ̀ kan, they can greet him or her. Don't allow anybody to kill you. Marriage is not do or die. Again, I repeat, I wish to be a married man, marriage woman. Sorry, I want to be a married woman títí ayérayé mi. Mi ò fẹ́ jẹ́ single mother, àmọ́ mi ò lè bá kájàrà jà. Tèmi sáà ní wípé kọ́ba mi ò kì í má gbà láàfin ara mi. Why did you want to die because of that thing called marriage? Why did you want to die because you want to be a married woman? Àbọ̀rọ̀ la sọ fún ọmọlúwàbí, tó bá dénú àdó dídí. I don't know how to pọ́n jẹ̀bẹ̀ lákìsà. I say it the way it is. Thank you.